Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi, a kú dédé àsìkò yìí. A kú bójú ọjọ́ ṣe rí. Ọ̀rọ̀ pàtàkì ńlá kan ni mo mú wá síwájú wa ní wákàtí yìí. Ṣé kábíyèsí? Ó dìgbà tí Ọlọ́run má tí ẹ̀ jẹ́, Ọlọ́run má jẹ́. Àwọn ọ̀tá Naomi, lágbára Kristi Jesu, olóore ọ̀fẹ́ jùlọ, aláàánú jùlọ, onífẹ̀ẹ́ jùlọ, lágbára Kristi, àwọn ọ̀tá Naomi náà máa fi ọwọ́ ara wọn ṣe ra wọn. Lágbára Jésù Kristi, ọba oníṣẹ́ ìyanu. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á nawọ́ agbára ẹ̀ sínú ayé Naomi àtàwọn ọmọ mẹ́ta àti Tadéníkàwò. Gbogbo èso tó jáde látara Naomi, ààbò Ọlọ́run, ìyanu ńlá, ó máa ṣẹlẹ̀ láyé wọn lágbára Kristi. Gbogbo àwọn ọ̀tá wọn máa fọwọ́ ara wọn ṣe ra wọn. Lọ́ bá ní láàárọ̀ yìí, bí Tadéníkàwò ṣe múra léèwé, bí Naomi ló bá ní kóun lọ drop Tadéníkàwò níléèwé. Ní lọ́ bá ní bó ṣe jáde, bí Mariam ló bá ní ṣe bó jáde ni, ó kú bó ṣe máa wọlé yìí padà. Bó ṣe mú mọ́tò ẹ̀, ló fi block ẹnu géètì nígbà tó ti rí pé Naomi ti jáde, tó ti gbé Tadéníkàwò lọ sí school. Ló bá block, ó tó bá máa wọlé. Kọ́lọ́run kó gbà á lọ́wọ́ ẹni tó ń ṣọ́ni tá ò ṣọ́. Ló bá mú padlock míì ló bá fi tilẹ̀kùn, káwọn security má bàa rí ìyẹn ṣí. Ló bá wọlé lọ. Wọ́n wíwọlé lọ tó wọlé lọ, kò pẹ́ kò jìnnà. Bí Queen Naomi ṣe dé nìyẹn. Ló bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn, ó hàn káwọn security ṣílẹ̀kùn. Àwọn security ní, "À, ilẹ̀kùn kọ́, kò sí kọ́kọ́rọ́ ilẹ̀kùn lọ́wọ́ wa o. Tí wá wà ń ṣíṣí." Mariam ó ti fi kọ́kọ́rọ́ míì padlock títí inú ilé. Kò sí bóun ṣe lè ṣí, báwọn ṣe lè ṣílẹ̀kùn. Hey! Bọ́n ṣe ní, gẹ́gẹ́ bá ṣe gbọ́, bọ́n ṣe wá ní kábíyèsí, wọ́n á sọ fún Naomi, Queen Naomi pé ó yá pé kábíyèsí. Pé kábíyèsí o. Nítorí Mariam ti ṣí tilẹ̀kùn, ó ti fi kọ́kọ́rọ́ tí ẹ ti mú wọlé, ó dẹ̀ ti fi mọ́tò ẹ̀ fi block títì, block gate. Wọ́n ní kábíyèsí dẹ̀ sọ pé òun ti ráyè, òun máa dá sọ́rọ̀ àwọn obìnrin mọ́ ní ààfin. Kábíyèsí ò ṣe ní dá sọ́rọ̀ obìnrin. Wọ́n ní ṣe ni kábíyèsí wá ní kó lọ pe Mariam kó wá ṣílẹ̀kùn. Kó lọ pe Mariam kó lọ ṣílẹ̀kùn because wọ́n ò fẹ́ wàhálà láàárọ̀ kùtùkùtù. Bọ́n ṣe lọ pe Mariam pé wá ṣílẹ̀kùn, Naomi fẹ́ wọlé o, fẹ́ wọlé. Wọ́n ní ṣe ni ó ní lá, òun ò ṣílẹ̀kùn. Kí Naomi yá padà síbi tí ó ti ń bọ̀. A sọ fún pé kò gbọdọ̀ wọnú ààfin yìí mọ́. Kò gbọdọ̀ wọ ààfin yìí mọ́. Kó gbọ́ òun yẹn kó padà sí Àkúrẹ́, ibi tó belong sí. Wọ́n ní bí wọ́n tún ṣe ń pariwo. Kó lọ ṣílẹ̀kùn yìí o. Kó lọ ṣí o. Kó ṣílẹ̀kùn. Ó ní àní ẹ gbọ́. Wọ́n ní before you know it, nígbà táriwo ti pọ̀ jù, before you know it, wọ́n ní ṣe ni Mariam, wọ́n ní ṣe ló yọ àdá. Wọ́n ládàá ló lọ gbé. Ló bá ranjú kẹ́ẹ̀ bí tó ti mú ògógóró yó. Ló ranjú kọ́ bí tó ti mú igbó yó. Wọ́n ní èní, òun máa ṣá, orí òun máa jábọ́lẹ̀. Ó di dandan. Nǹkan tó jú wá lójú ń rí. Pé orí òun ó fẹ́ jábọ́lẹ̀ láì ṣe orí Naomi. Pé anybody tó bá súnmọ́ òun pé òun á gé orí wọn bọ́lẹ̀. Wọ́n ní bó ṣe mú àdá yẹn tójú ẹ̀ ràn. Ó ní kì í ṣe bí ni Naomi máa wá sí ààfin.
Àfi kó yá padà. Òun ò ṣílẹ̀kùn. Wọ́n ní ẹ wá wo eré tí gbogbo èèyàn wá ń sá. Wọ́n ní gbogbo èrò sá, wọ́n kiri mọ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sá kiri, wọ́n sá kiri. Kí wọ́n tó lè rí àdá. Wọ́n fẹ́ gba àdá yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kò sí ẹni tó lè sún mọ́. Bí kábíyèsí ṣe wá ní kí wọ́n pe ìyá onífá. Ìyá onífá pé kó wá because nǹkan ṣẹlẹ̀ láàfin. Àwọn ò lè sún mọ́ wèrè o. Wèrè ti já láàfin o. Kí ìyá onífá wá o. Òun ló mọ bó ṣe lè mú wèrè so o. Ní bí ìyá onífá ṣáà dé. Wọ́n ní bó ṣe dé báyìí tó rí ìyá onífá. Wọ́n ní ṣe ló sọ àdá lẹ̀ tó sá padà sínú chamber ẹ̀. Wọ́n ní ìyá onífá ní kó máa bọ̀, kó máa bọ̀. Gbé mọ́tò ẹ kúrò ní títì. Kí Queen Naomi jáde, kí Queen Naomi wọlé. Wọ́n ní bó ṣe wá gbé mọ́tò ẹ kúrò ní gate tí Queen Naomi fi wọlé nìyẹn. Wọ́n ní Queen Naomi wá bẹ̀rẹ̀ sí ní sunkún pé láyé òun fẹ́ kúrò láàfin. Pé òun fẹ́ kúrò láàfin. Ṣé ẹ mọ̀ nǹkan tí àwọn comment section sọ? Ṣé ẹ mọ̀ nǹkan tó ń sọ? Wọ́n ní number one, pé kí ni Naomi pẹ̀lú ara tútù. Ara Naomi yìí tútù o. Ara Naomi ò tí gba gbogbo wàhálà yìí o. Kí ni Naomi lọ gbé ọmọ lọ sí school fún? Ìjọ́ wo ló yìí bímọ? Ìjọ́ wo lára ẹ̀ tí, ṣára ẹ̀ ti bọ́ sí ipò ni? Kí ló dé? Ṣógun láyé ni. Kí ni Naomi lọ ń gbọ́mọ? Kí ló dé tí kábíyèsí disturb Naomi? Wọ́n tún tẹ̀síwájú pé kí irú àná yẹn tó lọ sí ààfin, tó lọ sọ́jà, tó lọ kí àwọn tí kábíyèsí force pé kó wá lọ kí àwọn ọlọ́jà. Wọ́n ṣe tẹ̀lé wá sí, wọ́n ṣe wá kí fún ìpadàbọ̀ ẹ̀ náà láti tí ààfin ṣá ní ìpadàbọ̀ ẹ̀ sáàfin. Ó ní kó lọ kí wọn, pé kò yẹ kó da Naomi láàmú. Kò yẹ kí kábíyèsí, kò yẹ kó tí ì da Naomi láàmú láti máa jáde bẹ́ẹ̀. Pé wàhálà tí kábíyèsí ń fún Naomi gan pọ̀ jù. Lóòótọ́ kábíyèsí máa lérò pé bóyá òun fi ń show off. Ó dá bó ṣe dé ládé yẹn tó fún ní crown tó bẹ̀rẹ̀ sí ní, torí inú ẹ̀ dùn, inú kábíyèsí dùn. Ó fẹ́ pé gbogbo nǹkan tí òun ń try láti jẹ́ kí Naomi bẹ̀rẹ̀ sí ní ṣe láti ìjọ́ yìí. Tí Naomi ṣàjẹjà dé sí ààfin, ah, orí ẹ̀ ló wú ló ṣe ń ṣe gbogbo èyí tó ń ṣe. Ṣùgbọ́n at the same time, kábíyèsí ò tí yẹ kó máa disturb Naomi láti máa jáde. Kí Naomi rọra. Kì í ṣe gbogbo nǹkan ni ọmọ yẹn kàn jẹ́ ẹnìkan tó ní ìbẹ̀rù kábíyèsí gan, tó ní ìbẹ̀rù kábíyèsí lọ́pọ̀lọ́pọ̀. Ó jẹ́ ẹnìkan tí ara ẹ̀ yá kọ́mọkọ́mọ, tí ara ẹ̀ le, tí ó bá jẹ́ ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ. Kò ṣáà tí pọ̀ jù. At least bí 3 months gédégbé. Bó tiẹ̀ ti pé 41 days kó bẹ̀rẹ̀ sí ní ẹni tó bí odindi ọmọ mẹ́ta láti inú. Hey, hey, ọmọ yìí, Ọlọ́run fún ní okun àti agbára. Because the Lord is her strength. Òun ni eléyìí. Tí ó bá jẹ́ bí òun ni Ọlọ́run fún Naomi, tí ó bá jẹ́ pé Ọlọ́run fún ní okun àti agbára. Divine favour látọ̀run wá lọ́lọ́run fún. Bẹ́ẹ̀ kò yẹ ká misuse ẹ̀. Ó yẹ kí Naomi yìí máa sinmi. Lọ́rọ̀ kan ṣá, wọ́n ní ìyá onífá ló jẹ́ kí Mariam tó sọ àdá lẹ̀. Báwo la ṣe fẹ́ ṣe irú eléyìí? Orin wo la fẹ́ kọ sí gbẹ̀du? Báwo la ṣe fẹ́ ṣe eléyìí? Ṣé kí Naomi padà sí Àkúrẹ́ ni? Àbí kí kábíyèsí, kí gbogbo ayé sọ fún kábíyèsí kó fi Naomi lọ́rùn lẹ̀? Kò síbi tí, wọ́n ní ibi gbogbo la tí ń kádìí alẹ́ o. Kò síbi tí Naomi wà tí ò ń ṣe ìyàwó kábíyèsí. Gbogbo àwọn tó ń sọ pé ó yẹ kí Naomi wà ní ààfin pẹ̀lú ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ ni tó bá mọ̀ pé lóòótọ́ olólùfẹ́ òun tòótọ́ ni Naomi. Kí ló dé tí kábíyèsí ò ṣe nǹkan tí olólùfẹ́ ẹ̀ sọ pé kò ṣe? Ọmọ yẹn ló òun ò fẹ́ orogún.
Orogún tó lọ kó ti ọmọ yìí pé ó ní òun lára, ó ń pa òun lára. Kábíyèsí, kò sí nǹkan tó fi ń ṣe èèyàn. Àà, wọ́n ní tó bá jẹ́ pé ojú ọ̀tún wa, bí Bíbélì ṣe sọ fún wa, tó bá jẹ́ pé ojú ló fẹ́ mú ẹ kọsẹ̀, yọ ojú yẹn dànù. Ká lè délé ògo. Tó bá jẹ́ pé ọwọ́ ọ̀tún ẹ ló fẹ́ mú ẹ ṣìnà, gé ọwọ́ náà kúrò kó lè ní ìsinmi láyé ẹ, kó lè ká lálàáfíà. Ah, kábíyèsí, àlàáfíà fìyà leléyìí lẹ̀ ń wá fún Naomi o. I'm very sorry to say. Eléyìí ti pọ̀ jù o. Ní ìta à ń gbọ́ yìí o, tá gbọ́ ní internet space. Hey, ìdààmú yìí pọ̀ o. Kábíyèsí, ẹ wá nǹkan ṣe sí i. Ṣé kìí ṣe madness ló wà lórí? Ṣé ó nígbà tí wèrè tó wà láàfin tó bá ti gé èèyàn lórí, òun lè ṣe máa mọ̀ pé wèrè wà láàfin? Kábíyèsí, ẹ wá nǹkan ṣe sí i. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n fi eléyìí tó yín létí torí nǹkan tá a tún gbọ́ nìyẹn, internet space. Kẹ́ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá fi tó kù sí comment section. Ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa. Bye.